Wa tó lé, ojú wa tó kó.
Gbogbo èèyàn, eléyìí tún ó lágbára o, ó fa kíkì. Èmi gan wò ó, ẹ̀rù Ọlọ́run bà mí. Tẹ́ ẹ bá rí itú táwọn èèyàn kan ń pa látàrí, tẹ́ ẹ bá rí àwọn ẹni bíi kan wà káàkiri, kọ́lọ́hún mọ̀ kó wa yọ ni. Èmi gan wo fọ́nrán yẹn sẹ́, ẹ̀rù Ọlọ́run bà mí. Àwọn nǹkan tẹ́ ẹ̀ lérò pé ó lè máa ṣẹlẹ̀ láwùjọ wa, ǹjẹ́ yín mọ̀ pé ó ń ṣẹlẹ̀? Ẹ wá ká lọ. Pàápàá jùlọ gbogbo ẹ̀yin tẹ́ máa ń wọ mọ́tò káàkiri, ẹ mọ̀ jẹ́ àkíyèsára. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń jí jáde, ẹ̀yin tó yẹ pé mọ́tò èrò lẹ̀ ń wọ̀, pàápàá jùlọ nípínlẹ̀ Èkó, ẹ kíyèsára. Tẹ́yin náà bá wo fọ́nrán tí mò ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ẹ̀rù Ọlọ́run á bà yín. Ọlọ́run ni kó máa kó wa yọ. Arákùnrin yẹn ṣàlàyé kéèyàn wọ mọ́tò lẹ́kọ̀ọ́ míì, kó dẹ̀ lọ bára ẹ̀ lóńdó àbọ̀sùn State, kó dẹ̀ má mọ̀. Ẹ̀rù Ọlọ́run bà mí o. Kọ́lọ́run kó mọ̀ ṣe kíni, kó mọ̀ kó wa yọ ni. Mo mọ̀ọ́mọ̀ mú fọ́nrán yìí wá ni ká tún fi kọ́ra wa lọ́gbọ́n, pàápàá jùlọ ẹ ti rí pósù December làwà, oríṣiríṣi láàrin rí. Ká fi ṣe kíni, ká fi lè kíyèsára. Gbogbo ẹ̀yin ọ̀dọ́, gbogbo ẹ̀yin màmá, ẹ̀yin bàbá, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ máa ń jí jáde, ẹ má jẹ́ n rojọ́ púpọ̀. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbáńlá ayé, ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Ẹ̀yin tí ó yẹ pé ìgbà àkọ́kọ́ yín rèé, mo kí ẹ̀yin náà pé ẹ káàbọ̀. Ẹ̀yin tó ẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa fúngbà àkọ́kọ́ yẹn, ẹ má gbàgbé láti tẹ subscribe button. Bẹ́ẹ̀ bá ti tẹ̀ tán, ẹ rí kinní kan lẹ́gbẹ̀ẹ́, ìyẹn dàbí agogo báyìí, notification bell ni. Ìyẹn lẹ máa tẹ̀ tí ó mọ̀ sọ fún yín tá a bá ń ṣe live show lọ́wọ́, yóò sọ fún yín pa tí ń ṣe live show. Tá a bá dẹ̀ ò fi fídíò tuntun míì sórí ìkànnì wa, yóò sọ fún yín pa ti fídíò tuntun míì sórí ìkànnì wa. Ẹ má jẹ́ ń dá yín lágara. Fọ́nrán tí mò ń sọ̀rọ̀ nípa ìyẹn pẹ̀lú Ọlọ́run ó bà yín, ẹ wá gbọ́. Hey, lọ́kùnrin lóbìnrin, kọ́lọ́run máa dáàbò bò wá ni, ká má kó sọ́wọ́ àwọn ẹni bí ayé. Ẹ wo òun rè, ẹgbọ́n tẹ́ni yẹn sọ.
Ṣàwọn orí ìsùn làwà, ó yẹ ti báṣọ wa, wọ́n ti gbọ́ Aṣọ àti ṣòkòtò.
Wọ́n ti báṣọ mi.
Kò sọ̀rọ̀ pé ọ̀rọ̀ pé má don't see my nakedness or whatever and pants or bra or boxer, whatever. Wọ́n ti Naked.
No pants, no bra. Stark naked is everybody wa.
Naked. Ṣe wọ́n sì sọ́wọ́ wa. So bá ṣe ṣe lérè, wọ́n dẹ̀ gbégbá yẹn.
Ok, wọ́n ní kó bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní kó bẹ̀rẹ̀. So wọ́n dẹ̀ borí ẹ̀. Ẹ̀jẹ̀ dẹ̀.
Àdá ló fi gbé orí ẹ̀?
Kò ṣàdá, sọ́ọ̀dì ni.
Sọ́ọ̀dì.
Sọ́ọ̀dì ni.
So gé kúrò lẹ́ẹ̀kan náà ni?
Ọ̀gì lẹ́ẹ̀kan náà ni.
Ó jábọ́ sílẹ̀, wọ́n á gbẹ̀gẹ̀.
So bí àwọn people yẹn bọ́ ṣe ṣe, wọ́n ti mọ̀ pé kò ń ṣe the first time, kò ṣe the first time wọn, because wọ́n rí, wọ́n take as levity, wọ́n mú as something that is serious bẹ́ẹ̀.
Wọ́n mú as.
Bẹ́ẹ̀ ni.
So kò jẹ́.
Kò jẹ́ tuntun fún wọn.
Ó wà very like take it just simple.
Bẹ́ẹ̀ ni.
So nǹkan tí ń ṣe ni.
Wọ́n ṣe wá bẹ́ orí Ọkùnrin yẹn, obìnrin kan wà lẹ́yìn wa, lára àwọn obìnrin kan wà lẹ́yìn wa, lára àwọn member àwọn, lára àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ yẹn wà lẹ́yìn.
ọkùnrin yẹn.
Ṣé ẹ mọ̀ pé normal bí wọ́n ṣe bẹ́ orí ọkùnrin, àwọn obìnrin méjèèjì wọ́n pariwo tó yẹ ká ariwo yẹn ní agbára gan. Èmi gan mọ̀, ah, ariwo yìí, ṣe mọ̀ pé obìnrin wọ́n pariwo.
Àwọn yẹn pariwo gidi gan.
So ó kàn mú àdá gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ ló kàn fi nà boom ní kíkí ní ariwo.
Ní obìnrin tó wà lẹ́yìn yẹn, obìnrin tó sọ yẹn, wọ́n fi na obìnrin tó pariwo yẹn.
Bẹ́ẹ̀ni. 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 Gáì tó ti máa ń gun mọ́tò Mushin ní ìjọba ọlọ́pàá, tẹ́ bá mọ̀ bẹ̀ yẹn. Mo fẹ́ cross other side. Kórópè yẹn kọ́ wà, all those mini bus, it was painted in yellow, àwọn kórópè àwọn.
Wọ́n yẹ kó ní Lagos kọ́nà.
Bẹ́ẹ̀, ọ̀gbìn ní Lagos colour. Ó dẹ̀ kò park, ó tẹ slow, afáàṣọ ń lọ ni. Kò park o, ó tẹ slow bí n pé ẹ ó slow down, afáàṣọ ń lọ ni. And you know all those normal bus, wọ́n máa chant ibi tó ń lọ ní pé Mushin wọlé, kíní kan wọlé, kíní kan wọlé, wọlé olóṣù. But ìyẹn kò sọ ibi tí ó ń lọ pàtó. Ó kàn ní àfáàṣọ ń lọ ni. Mo sọ́sọ́ kan ra mi pé àṣọ ń lọ báwo? Mo ṣe Mushin lẹ́ ń lọ ni, ẹgbẹ́ Mushin wọlé. Ẹ gẹ́sì ọ̀rọ̀ yẹn, Mushin wọlé. So nígbà
tí ọ̀nà sí lẹ́nu tẹ́lẹ̀ lè ta ní ìkẹta.
Exactly. So nígbà tí mi ò kọ́kọ́ sense àwọn nǹkan tó ṣẹlẹ̀ ní mọ́tò yẹn, nígbà tí àwọn nǹkan yẹn ṣẹlẹ̀, mo ṣe wá yìí call back, mo ṣe wá call ẹsẹ̀ back nípa ẹ̀ẹ́n báyìí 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 báyìí. So ní mọ́tò yẹn, mo rí ṣe wọn pé seat mẹ́ta ni kókó máa ní.
Títí driver.
Driver wájú, àárín àti last one.
Driver, driver,
So ti driver àti ẹni tó wà wájú, àwọn méjì wọn sùn. They were not sleeping. The one at the middle, ẹnìkan jókòó sí middle side yẹn, ìyẹn ti sùn lọ. Ẹni tó jókòó sẹ́nu ọ̀nà ló pè mí, ló sọ pé ṣáfà ṣó ń lọ ni. Ní ẹ̀yìn náà, ní the last seat yẹn, ibi window side yẹn náà, àwọn náà wọ́n sùn lọ.
Àmì ìlú àlẹ́ yìí.
Àwọn mẹ́ta ló wà lẹ́yìn, ẹ̀yìn ti complete, but ẹni tó wà lẹ́yìn àbáwọlé yẹn, òun tiẹ̀ kò sùn.
Ṣàbáwọlé yẹn, ó wí pé àwọn méjì ló wà lẹ́yìn driver yẹn, àwọn mẹ́ta tó ń
Bẹ́ẹ̀ni. Àwọn mẹ́ta tó wà pẹ̀lú wọn, àwọn méjì tó wà pẹ̀lú wọn, tó wà tó jọ ń ṣiṣẹ́ yẹn ló wà lẹ́yìn driver, ìkan lẹ́yìn àárín seat àárín, ìkan ní seat ẹ̀yìn, ó wá jẹ́ the last.
Person seat ò tí pè gbà yẹn.
Nígbà tó fi pè mí, kò tí pè ńgbà yẹn. So mo wọlé, òun náà wọlé, ó tilẹ̀kùn. Àti débi gáréjì yẹn tí mo fi sùn lọ, mi ì mọ́rú ohun náà. Ẹ ṣáà mọ̀ pé at least téèyàn bá fẹ́ sùn, bíi circulatory process ni ó máa ń bí ẹ̀ ìyá ọkọ tó ń gbé akọ máa kò lè dédé sùn lọ láṣẹ pé bí àwọn drug èèyàn àbí, but mo ṣáà mo sùn lọ.
Straight.
Sísùn yẹn la bá
Ilé tí ìbẹ̀ yìí jókòó báyẹn tó sọ fún.
Bẹ́ẹ̀ni, doze off. So ohun yẹn la wá bá dé Àkúrẹ́.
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 Ondo State capital.
Bẹ́ẹ̀ni, of course. So nígbà tá a dé Àkúrẹ́, a sì jí, wọ́n ti sọ wá mọ́lẹ̀, àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn.
Kí wọ́n tó jí, wọ́n ti sun yín.
Wọ́n ti sọ wá, wọ́n yẹ ti gba fóònù ọwọ́ wa, wọ́n ti switch off.
Wọ́n ti switch off fóònù yìí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n yẹ ti sọ gbogbo yín lọ́wọ́ àtẹ̀sẹ̀.
Bẹ́ẹ̀ni. So àwa bá wa ní mọ́tò mi, kò ń ṣe that same mọ́tò tí ó kidnap wa ní Èkó ní ó gbé wa dé Sienna. Inú Sienna láti bára wa.
Ní Àkúrẹ́ yẹn.
Lákùrẹ́, nínú Sienna. So wọ́n dẹ̀ wọ́ wa lọ sùn, wọ́n wọ́ wa lọ sùn lé ńlá ni. It's a very big house, mansion.
Àkúrẹ́ ilé yẹn wà.
So ọjọ́ Thursday yẹn, nígbà tá a wọlé, mo wo time, bíi 12 after 12 yẹn ní adébẹ̀.
In the night.
In the night, in the midnight. Wọn fọwọ́ kan àwọn ọ̀ṣẹ́ ní tì wọ́n fọwọ́ wálé lọ́jọ́ Thursday yẹn. So on Friday they come to come and meet us and collect our ATM card. So they were asking Yeah, on Friday, yes.
Friday. Ṣé mo ní ẹ̀ náà lẹ́gbẹ̀ẹ́ tẹ̀ dání?
Gbogbo ara mú ATM Bẹ́ẹ̀ni.
Ẹ̀mẹ́rin ni.
So
Ṣé ó ní pé àmì ẹ̀ta tó wà lẹ́yìn yẹn ni ó pọ̀ ní àwọn victim?
Àwọn méjì tó wà lẹ́yìn.
Tó wà lẹ́yìn fún kọ́nù.
Ṣé nígbà kémi tó wọlé, ẹnìkan wà láàrin tóun náà ti sùn lọ.
Lẹ́yìn.
Ẹ láàrin àárín seat, àárín kóró pé.
Ọkùnrin.
So èmi wá sí kẹrin wọn nígbà tẹ́mi náà wọlé.
Àwọn mẹ́ta tó wà lẹ́yìn kan, àwọn yóò sùn.
Àwọn méjì tó wà lẹ́yìn, méjì sùn nù wọn, ẹyọ kan ò sùn, ìkan ò sùn.
Ó túmọ̀ sí pé ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ dírẹ́fà, ẹni tó pè yìí àtẹni tó wà láàrin tó wà tó sùn yìí lọ ṣe papọ̀.
Bẹ́ẹ̀ni.
So àwọn méjì tó sùn lẹ́yìn.
Driver náà máa mọ̀ sí i.
Ó náà mọ̀ lọ, àwọn méjì tó sùn lẹ́yìn pẹ̀lú ẹni tó wà lẹ́yìn dírẹ́fà tó sùn ní victim tó ní kọ́kọ́ mú tẹ́lẹ̀. Kó tó wá mú ẹ̀yìn náà.
Bẹ́ẹ̀ni. So nígbà tó wọ́n gbé ATM, wọ́n béèrè ATM, wọ́n béèrè káàdì, wọ́n béèrè PIN wa rather. They were asking our PIN. So ìkọ́nà àwọn obìnrin yẹn ṣáà fi máa ṣàgídí pé PIN báwo, òun lè sọ PIN. Èmi sọ́sọ́ ká mi pé ibi táwa yìí ò ń ṣọwọ́, kò ń ṣọwọ́ agídí. Lẹ́yìn kó gbàfà fọlọ́run bá, kó dẹ̀ máa with prayer, kó dẹ̀ máa ṣàdúrà.
Ẹ sọ bẹ́ẹ̀ sọ fún
Ó ṣe ń ṣàgídí yẹn bá, wọ́n fún ní gbàjú kan.
Ìgbà tí.
Ìgbà tí ìgbájú yẹn ní agbára, ìgbà tí yẹn ní agbára.
Tó ń ṣàgídí.
Ó ṣàgídí, bó ṣe gbàgbájú yẹn, ẹsẹ̀kẹsẹ̀ ló ó sọ PIN. You know women are emotional in nature, so ó sọ PIN yẹn lẹ́sẹ̀kẹsẹ̀.
Ìgbà tí tó gbà ní.
Bẹ́ẹ̀ ni, ó dẹ̀ lọ gbowó yẹn, ó lọ gbowó àwọn owó yẹn. Wọ́n gba PIN gbogbo wa. Ó kọ́ kalẹ̀ ní, wọ́n kọ́ kúnnú pépà ni, wọ́n lọ withdraw.
Wọ́n máa kọ ọ́n ní kẹ́kọ̀ọ́ fún ara yìí.
Bẹ́ẹ̀ ni, wọ́n béèrè.
Wọ́n béèrè, Àwọn akọ́ ni.
Wọ́n béèrè. Wọ́n kọ́ savings or current, savings or current, savings or current. Wọ́n béèrè àwọn nǹkan yẹn. So
So wọ́n ti
wọ́n béèrè savings or current, wọ́n dẹ̀ ó kọ́ Wọ́n kọ́ owó kalẹ̀.
wọ́n bá béèrè báyà savings and current.
So kò pẹ́ ẹ̀, ìyẹn ti lọ gbowó, ìyẹn ti ìyẹn.
Ẹ̀yin ẹ̀ lọ gba.
Lóògùn yẹn náà, that same midnight, ó bọ́ta, ó lọ withdraw àwọn owó wa. I don't know whether ṣé bank ló ti lọ withdraw ẹ̀, I don't just know. Ṣáwọn pé lọ withdraw owó.
Ṣé kí lè mọ̀ pé wọ́n ti withdraw owó?
Sir?
Ṣé gbogbo owó tó wọ́n máa bí ọkọ̀ withdraw díẹ̀, ṣé gbogbo tó wà lákàtà?
Gbogbo ẹ̀, without leaving a dime. When I check my account balance, I saw ₦500 in my account balance.
Subhanallah. Then kò ṣe tiẹ̀ lọ gbígbà yín gbà.
Sir?
Kò ṣe tiẹ̀ lọ gbígbà yín gbà. Ó ní sátà àmọ̀ tẹ́lẹ̀ rẹ̀ gbà yẹn tiẹ̀.
Ní ATM at once, sir.
Àtúnṣe so kò ṣe tiẹ̀, so bí wọ́n lè transfer owó àkáǹtì mi.
Yẹn bẹ́ẹ̀. So nígbà tí ó di ọjọ́ Friday yẹn, so ìrọ̀lẹ́ ọjọ́ yẹn.
Ìrọ̀lẹ́ Friday yẹn.
Bẹ́ẹ̀ni, bàbá yẹn wá wá. Bàbá yẹn, oh, he dressed like all those herbalist man.
Gbogbo àwọn aṣọ àwọn babaláwo.
Bẹ́ẹ̀ni, wọ́n ti dá wa kúnlẹ̀. Ṣé wọn kò orí ìsúnlá wa, ó yẹ ti báṣọ wa, wọ́n ti gbọ́ Aṣọ àti ṣòkòtò.
Wọ́n ti báṣọ mi.
Kò sọ̀rọ̀ pé ọ̀rọ̀ pé má don't see my nakedness or whatever and pants or bra or boxer, whatever. Wọ́n ti We were naked.
No pants, no bra. Stark naked is everybody wà.
Naked.
Subhanallah. Àtọkùnrin àtobìnrin.
And boy, àwọn méjèèjì.
Ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin.
Àwọn, bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin tí Ọlọ́run pé wọ́n mú yẹn, stark naked ló fi borí sí, wọ́n sọ wá àtẹ̀sẹ̀.
Bẹ́ẹ̀ ni, ìwòwò la wà.
Wọ́n sọ wọ́n lọ́tọ̀, wọ́n sọ ẹsẹ̀ lọ́nà.
Bẹ́ẹ̀ ni, ìwòwò la wà. Sọ́jọ́ Friday yẹn, bàbá yẹn wá wá.
Ṣé ní àárọ̀ ní àbí lọ́rùn?
Nírọ̀lẹ́, bẹ́ẹ̀ ni. Ó wá ń gbé igbá yẹn sí wa lórí, ó ń gbé igbá yẹn sí wa lórí. Ó kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ọkùnrin. Ẹ fẹ́ sọ̀rọ̀ kan?
So you know, bàbá gbé báyà, bàbá yẹn ní gbígbá yẹn.
Bẹ́ẹ̀, ó ń gbé, ó dẹ̀ with incantation.
Ṣé igbá funfun ní àbí báwo?
No, it's not funfun, like ash colour.
Ok.
Ash colour.
Normal calabash ni?
Yes.
Kò lọ́mọ rí?
Ó lọ́mọ rí.
Ó lọ́mọ rí.
Ó lọ́mọ rí. Ó wá ń gbégbá yẹn sí wa lórí, ó ń gbégbá yẹn sí wa lórí.
Ó ń gbé gbé orí kọjá
Ó fi round orí wa, ó fi round orí wa, mórí wa, ó fi round. So One after the other with incantation.
One by one àbí one after the other?
Ó dẹ̀ ó ń pọ̀fọ̀, ó ń pọ̀fọ̀, ó ń pọ̀fọ̀. So kò pẹ́, ọmọkùnrin yẹn, wọ́n mú lọ behind, so glass wà mẹ́.
Ok. That is
Bẹ́ẹ̀, but we be seeing what is happening behind the glass.
Other side.
So wọ́n dẹ̀ bẹ́ orí ọkùnrin yẹn.
Subhanallah, kí ló ṣe?
Wọ́n bẹ́ orí ọkùnrin yẹn. Ṣé wọ́n pé àwọn márùn-ún ni wọ́n tó ń ṣiṣẹ́ yẹn? So ọkùnrin mẹ́ta, obìnrin méjì. Àwọn obìnrin méjèèjì yẹn lọ gbé Lọ gbé gbà yẹn sí, lọ fi gba ẹ̀jẹ̀ yẹn, lọ gbẹ̀jẹ̀ yẹn.
Gbẹ́dá ni. Ṣé wọ́n dá àdúgbò lẹ́nu báwo?
Wọ́n ṣe báyìí, ṣe wọ́n sì sọ́wọ́ wa. So bọ́ ṣe ṣe lérè, wọ́n dẹ̀ gbé gbà yẹn.
Ok, ó ní kó bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní kó bẹ̀rẹ̀. So wọ́n dẹ̀ borí ẹ̀jẹ̀ yẹn dẹ̀.
Àdá ló fi gbé orí ẹ̀?
Kò ṣàdá, sọ́ọ̀dì ni.
Sword?
Sọ́ọ̀dì ni.
So gé kúrò lẹ́ẹ̀kan náà?
Ọ̀gì lẹ́ẹ̀kan náà.
Ó jábọ́ síbẹ̀, wọ́n á gbẹ̀jẹ̀.
So bí àwọn people yẹn bọ́ ṣe ṣe, wọ́n ti mọ̀ pé kò ń ṣe the first time, kò ṣe the first time wọn, because wọ́n rí, wọ́n take as levity, wọ́n mú as something that is serious bẹ́ẹ̀ yẹn.
Wọ́n mú once.
Bẹ́ẹ̀ ni.
So kò jẹ́.
Kò jẹ́ tuntun fún wọn.
Ó wà very like take it simple.
Kò jẹ́, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Gbọ́dọ̀ ti ṣe ni.
Wọ́n ṣe wá bẹ́ orí Ọkùnrin yẹn, obìnrin kan wà lẹ́yìn wa.
ọkùnrin yìí.
Lára àwọn obìnrin kan wà lẹ́yìn wa, lára àwọn member àwọn, lára àwọn tí wọ́n tó ń ṣiṣẹ́ yẹn wà lẹ́yìn. Ṣé ẹ mọ̀ pé normal bí wọ́n ṣe bẹ́ orí ọkùnrin, àwọn obìnrin méjèèjì wọ́n pariwo tó yẹ ká ariwo yẹn ní agbára gan. Èmi gan mọ̀, ah, ariwo yìí, ṣe mọ̀ pé obìnrin wọ́n pariwo.
Àwọn yẹn pariwo gidi gan.
So ó kàn mú àdá pẹ̀tẹ́pẹ́tẹ́ tó kàn fi nà boom ní kíkí ní ariwo.
Ní obìnrin tó wà lẹ́yìn yẹn?
Bẹ́ẹ̀ni.
Obìnrin tó ń sọ yẹn?
Bẹ́ẹ̀ni.
Wọ́n fi na obìnrin tó pariwo yẹn.
Bẹ́ẹ̀ni, ṣáà ìyẹn kọ́kọ́ dákú lọ.
Ìyẹn dá púpọ̀ ní bó ṣe lọ yìí.
Bẹ́ẹ̀ni.
Force gidi gan nìyẹn fi na.
Force gidi ni.
Ló fa pẹ̀lẹ́pẹ̀ báyìí ní obìnrin tiẹ̀.
Pẹ́. Bẹ́ẹ̀ni, ó ṣá padà jì, ó ṣá ṣàdúrà.
Dábìá ní ìyẹn faith.
You said?
Pé táwọn tó fi mọ̀ yẹn, ìyẹn pass out.
Bẹ́ẹ̀ni, so ó ṣá ṣàdúrà, ó ń ṣàdúrà. Nígbà tó padà jí ni o, àwọn mìíràn ṣá ṣàdúrà, èmi náà jẹ́ ṣá gbogbo throughout gbogbo course láti nígbà láti jí yẹn, mo ti ń ṣàdúrà tèmi lọ. I'm doing my adhkar. Bẹ́ẹ̀, I'm chanting my adhkar, mo ti ń ṣe everything tí Islam kọ́ wa tá a bá ti wà ní situation bẹ́ẹ̀ yẹn, ṣáà ń ṣe lọ with absolute sincerity. Bẹ́ẹ̀ kí mo mọ̀ pé pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run bá náà ni ó tó pé lásìkò tí a wà yìí. Ọlọ́run bá tó la anábì wa Ibrahim nínú náà, tó dẹ̀ la anábì wa Yunus nínú ìpín ẹja, pẹ̀lú ògo Ọlọ́run, àwọn máa la èmi náà. So nígbà tí mo ti ṣe gba àdúrà tí mo mọ̀ tán pátápátá, lẹ ṣe astaghfirullah, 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 mo ṣe yẹn náà gbárí. Ìgbà tí wọ́n á yá, ó wá wá sínú mind mi, ah, ṣe bí hafiz ni mí. Hafiz means ẹni tó ti há Quran, the memorize of it. Bẹ́ẹ̀.
Memorizing of the Quran. So mo wá bẹ̀rẹ̀ láti Suratu Fatiha, Suratu Baqara, Ali Imran, mo kà títí títí tí mo fi dé Suratu Tauba.
Tauba, that's chapter 23, Tauba yẹn.
Júzù ẹlẹ́kẹwàá nínú Quran.
Chapter yẹn.
Bẹ́ẹ̀.
Ah, Fatiha ní chapter lákọ̀ọ́kọ́, Baqara ní kejì.
Ẹlẹ́kejì, Ali Imran ní ẹlẹ́kẹta.
So kí ni Tauba yẹn?
Nisa ní ẹlẹ́kẹrin, Maida ní ẹlẹ́karùn, Araf ní ẹlẹ́kẹfà, An'am ní ẹlẹ́keje, Anfal ẹlẹ́kẹjọ, so Tauba ní ẹlẹ́kẹjọ.
Láti chapter 1 ìkàdé chapter 9.
Bẹ́ẹ̀.
Wow.
Quran.
Baqara tẹ̀lé máa gba over an hour.
Ah, bẹ́ẹ̀. So ṣe tí mo ọjà bá wà lẹ́, if you do your revision properly, it won't take you a minute to finish a juzu in the Quran, and a juzu contain over 20 pages. So if tó bá move, tó bá move, tó bá sí mistakes tí kìíní ẹ̀. So mo wá kà, mo ń kà, mo ń kà, mo ń kà, mo ń kà tí mo fi dé péjì innama nasiju, ìsàlẹ̀ péjì yẹn, wọ́n sọ illa tansuruhu faqad nasarahu Allah.
Nínú Tauba.
Nínú Tauba, àyà yìí mo ṣáà kà.
Kí ló ti máa yà yẹn?
Ní pé ọdún nígbà tí ayé Ànábì Ibrahim, ayé Ànábì Muhammad sallallahu alaihi wasallam, nígbà tí àwọn kèfèrí Mẹ́kà tó fi lè kúrò ní Mẹ́kà, wọn àti Abubakar tó fi sá sínú kòtò, tí bẹ́ẹ̀ tí Abubakar fi máa ṣòjòjò, bẹ́ẹ̀ Jabalu Uhud, Jabalu Gọ́ọ̀rù Hira, so tó fi máa ṣòjòjò, tó fi máa bẹ̀rù. So tí Ànábì fi sọ fún pé la tahzan, má bànújẹ́, inna Allaha ma'ana, dáadájú Ọlọ́run bá wà pẹ̀lú wa, Ọlọ́run bá wà pẹ̀lú wa. So àyà mi wá ka, mo ṣáà ronú sí i, ronú sí i, mo dẹ̀ gbọ́kànlé àyà yẹn, mo dẹ̀ continue istighfar mi àti àwọn adhkar tí mo ń ṣe. So ní ọjọ́ Saturday láàárọ̀ wá that same baba, the same thing tí wọ́n dún, tí wọ́n ṣe fún ọkùnrin yẹn, wọ́n repeat ẹ̀ fáwọn obìnrin yẹn. Obìnrin àkọ́kọ́ yẹn, wọ́n ṣe ọ wọ́n gbé calabash lọ. So with the same incantation ni ọmọ náà, that is the same place tó ti, the same spot tó ti ṣe fún ọkùnrin yẹn, the same process wọ́n ṣe fún yẹn. Yes, of course. So in the next 30 minutes, wọ́n wá mú obìnrin ẹlẹ́ẹ̀kejì yẹn náà.
So
with that same process, I'm doing my adhkar, mi ì fi adhkar mi lẹ̀, mi ò fi lẹ̀, mi ò fi Wọ́n ṣe ń ṣe àwọn Wọ́n ṣe.
Wọ́n ṣe ń ṣe ẹ ṣáà ṣe pé àyè lọ.
So ọmọ òun náà, wọ́n dẹ̀ behead òun náà. Wọ́n dẹ̀ òun náà.
So Ọkùnrin ni tó ṣe kejì, tó jẹ́ ọkùnrin kan ṣe tó wà pẹ̀lú ìyẹn náà pa ní ìrọ̀lẹ́ Friday.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, lọ́wọ́ pa, bẹ́ẹ̀ni.
Ní ìrọ̀lẹ́ Friday.
Bẹ́ẹ̀ni.
Bàtà adé ṣé ìjọ Saturday, ṣé àárọ̀ ni àbí?
Àárọ̀ ni.
Láti Saturday.
Bẹ́ẹ̀ni.
So ní 30 minutes wọ́n pa obìnrin méjì.
Bẹ́ẹ̀ni.
So
So gbogbo process yẹn, mo ń Mo ń ṣe àdúrà mi, àdúrà tó ní agbára ni o.
so ipa obìnrin méjì.
I'm so prayerful that day. So on that same
Ọ̀dà ìwò kó rẹ̀ kó ti ní àlélẹ́.
Bẹ́ẹ̀ni, on that same process, so mo ní kí márùn ni wọ́n kọ́nà obìnrin yẹn, we are making eye contact for like be five times tó yẹ ká jọ made the eye contact, bó ṣe ń ṣàwọn kan yẹn, a máa made eye contact.
Bó ṣe ṣe.
So bẹ́ẹ̀ni. So like she's feeling remorse, ó ń show pity fún mi. I don't know whether it's the prayer that I'm doing that Allah want to use as
Fọ́ ọ̀pọ̀lọpọ̀ ó ṣà ń ṣó sáyìn remorse lójú ẹ̀ yẹn náà lójú ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ojú ẹ̀yìn àtẹ̀ pàdé lọ.
Bẹ́ẹ̀ni. So nígbà tó wá dórí tèmi náà, same process tó ṣe Bẹ́ẹ̀ni, wọ́n ṣe, wọ́n ṣe, wọ́n ṣe, wọ́n ṣe lórí ìkúnlẹ̀ tá a wà, lórí ìwòwò tá a wà, wọ́n ṣe, wọ́n ṣe, wọ́n wojú ra wọn, all butter, they went out.
fún àwọn mẹ́ta tó kù. Gbogbo wọn.
Àwọn gbogbo wọn, wọ́n sọ nǹkan kan, mi ò gbọ́, like whispering, bí murmuring. Èyí máa mọ̀ kán sọ, but mi mọ̀ kan tí wọ́n ń sọ, but I know exactly, but mo mọ̀ pé wọ́n sọ nǹkan kan, but exactly what they are discussing, mi ò mọ̀. So wọ́n tún wá, wọ́n tún tún nǹkan yẹn ṣe, wọ́n tún lọ, wọ́n tún wá, wọ́n tún tún ṣe, wọ́n para bẹ́ẹ̀ bíi ẹ̀ márùn sẹ́mẹ̀fà tí bá ṣe
Sọ pé ẹ̀kọ́ ló ṣe fún wa tó kù tó lè lọ pa Wọ́n á rotate tẹ̀lé like six, five to six times.
Exactly. Bẹ́ẹ̀.
Wọ́n get signal tí wọ́n
Wọ́n get Wọ́n get it. Wọ́n ṣáà suspend yẹ lọ́jọ́ Sunday, wọ́n suspend.
Láti jẹ́ sáàbì yẹn.
Bẹ́ẹ̀ ni, wọ́n suspend lọ́jọ́ Sunday.
Àárọ̀ kan rẹ̀ pé àárọ̀ sáàbì yẹn.
Ìrọ̀lẹ́ ní tèmi, mọ́jú ní tèmi.
Ok, ìgbà tí wọ́n ṣe tàwọn obìnrin méjì yẹn ní àárọ̀ yẹn, wọ́n á ní sùúrù ìrọ̀lẹ́, wọ́n á bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀, kò ń ṣèrọ̀lẹ́, yòówù bíi around bíi like 10 sí 11.
Ok, lálẹ́ Saturday ló padà wá bẹ́yìn.
Bẹ́ẹ̀.
Ìgbà tí kò wá wá suspend fún lọ́wọ́ suspend yẹn.
Wọ́n wá suspend ẹ̀ di ọjọ́ kejì. Sígbà tó fi suspend ẹ̀ yẹn, wọ́n ti mutí yó.
Ní gbogbo àárọ̀ yẹn, wọ́n ti mu ti yó gbogbo ọ̀sán yẹn. So ọ̀sán yẹn, ṣe máa ká I'm the last person àtọkùnrin bẹ́ẹ̀ ni. Wọ́n wá fún mi ní bread and cheese láti fi wọ́n fún mi kí n jẹ. At first, mi bá kọ́kọ́ jẹ kinní yẹn, but ìgbà tí wọ́n ní pé nǹkan náà nínú nǹkan táwọn náà ń jẹ ni.
Ok, wọ́n
ló ti yẹ bẹ́ẹ̀ ni, mo fi wá mo fi jẹ, mo wá jẹ.
So láti jẹ́ Thursday tó ti gbé ilẹ̀ òfin lẹ́ni tí.
Wọ́n pa anything, even water they didn't give us.
No water, no food.
No water, no food.
3 days.
They was wọ́n ṣàfihàn lẹ́nu.
Subhanallah, wọ́n fún iná mi ò fún iná oúnjẹ.
Àti àtọ̀ àtọ̀. So alẹ́ ọjọ́ yẹn tó ti mu tí yó, wọ́n ti yó, wọ́n ti yó kẹ́ríkẹ́rí.
After tí operation tí yóò wà successful ní around 10 yẹn.
Bẹ́ẹ̀ni, wọ́n dẹ̀ play music, wọ́n play music, wọ́n play one. Wọ́n tó tó bí 12, 12 ọjọ́ yẹn tó 12, 2 o'clock yẹn, kò sóhun mò ń ṣe. I'm continue chanting my adhkar pẹ̀lú àdúrà tó yẹ kí mi dákẹ́ àdúrà. Before that process, nígbà tí wọ́n fi ń ṣe kinní ẹ̀, tó fi ń gbé kinní ẹ̀ sí mi lórí, mò ń, because mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ sí mi, mo ń ṣe àdúrà débi pé mo ti ń sọ sókè jẹ́ káwọn náà ń gbọ́ bẹ́ẹ̀. Ọkọ̀ ní kí ni mo sọ, ọkọ̀ fún nígbàjú ni ṣe kí wọ́n so wá, so wọ́n ṣe fún ìgbàjú, mo Mo ṣubú.
Ẹ ṣubú.
Wọ́n gbé mi dìde padà.
Àwọn náà lè tún gbé ní padà.
Bẹ́ẹ̀ ni, wọ́n gbé mi dìde padà. So ìyẹn bẹ́ẹ̀. So mo wá ń continue, mo ṣáà ń ṣe àwọn àtikárò yẹn lọ, mo ṣáà mo ṣe lọ, mo ṣe lọ, mo ṣe lọ, mo ṣe lọ. Obìnrin yẹn wá wá, obìnrin, the smallest one yẹn tó kéré jù láàrin wọn.
Ok, omi tẹnu yàn jù.
Bẹ́ẹ̀ni.
Bí èjì ló lọ?
Èjì bí mo ṣe rí yẹn, Range bí 25 sí 28 yẹn ṣá.
Ojú ẹ̀. Ayé gan under 30 bẹ́ẹ̀ máa wà.
Bẹ́ẹ̀ni.
So mi young lady lòun.
Ó yàn gbé lòun.
Ó ní ẹ ní ojú ẹ̀yìn àtẹ̀jẹ́ most contact.
Bẹ́ẹ̀ni, òun ni.
The other woman kọ́?
The other woman, àgbàlagbà ni, màmá lòun.
Ó lè ṣe irúgbọ̀n bẹ́ẹ̀.
Wá wá, nígbà tó wá, ó wojú mi, mo tún wojú ẹ̀.
Lóru yẹn.
Lóru yẹn, ó kọ́ lọ mú ọ̀bẹ, lọ mú ọ̀bẹ, ó fi rẹ́ okùn ọwọ́ àti ti ẹsẹ̀ yẹn.
Gbogbo ọkùnrin méjì.
Ó rẹ̀ mi sọ̀rọ̀ kọ́ believe ẹ̀ ní kí ṣé ṣé mo ń lálàá nàbí irú sí.
Abẹ́
Wọ́n wá fún mi láṣọ mi àti ṣòkòtò mi. Ṣe nǹkan wọ́n ti bọ́ wá síbò, wọ́n fún mi láṣọ mi àti ṣòkòtò mi. So, and those people, they were not Hausa or Igbo or Yorùbá. Their language is strange, very mi ò recognize it.
Ojúṣe wọn.
Ṣe Hausa tó bá ń sọ àwọn pé Hausa yẹn lè, but mi lè sọ, mi lè gbọ́, mi lè kọ́.
Ẹ lè gbọ́, tẹ́
But Igbo tó bá ń sọ, màá ń pè Igbo lélẹ̀, Yorùbá náà, ọmọ Yorùbá ni mí, but èdè yẹn mi ò mo èdè yẹn Kò relate mọ́ mẹ́tẹ̀ẹ̀ta yẹn.
mọ́ ẹ̀ta yẹn.
So ibi tí wọ́n wá kó fóònù wá sí, ó fẹ́ fún mi fóònù mi, ó wá nà sókè.
Òkú fi hàn yìí.
Ó fi hàn mí, ṣé wọ́n kí fóònù àwọn mẹ́rin bẹ́ẹ̀ ni. Nígbà tó wá nà tí mọ́nì kò wá mú wá mú wá, a fẹ́ bọ́ta lọ mú kí pa lọ. Ṣé wọ́n play music?
Ṣe sitting room níbi tẹ́wọ̀n?
Sitting ẹ kò ń ṣe sitting room.
Bí hall.
Like inner room, awọnulé wọnulé wọnulé ni.
Ìdílé rẹ̀.
Bẹ́ẹ̀ ni, awọnulé. So nígbà tí ṣé wọn ké ibi yẹn, wọ́n ṣe shrine yẹn mọ́nú ilé yẹn.
Òkè shrine wà bẹ́ẹ̀ gbogbo.
Bẹ́ẹ̀ ni, shrine wà, yìí ní shrine la wà, àwọn kìíní, all those babaláwo stuff, all those juju stuff yẹn.
So wọ́n ní prepare yàrá yẹn fún rituals yẹn.
Exactly. So nígbà tí wọ́n play music, unfortunately, nígbà tó fẹ́ ṣílẹ̀kùn pálọ̀ yẹn, nígbà tó ṣílẹ̀kùn, ó make sound. So mi ò gbọ́n tó sọ, but I'm very sure pé nǹkan tó máa sọ ń gbé ta nìyẹn nínú èdè wọn. Ó sọ èdè yẹn náà dá lóhùn pẹ̀lú èdè wọn, mi ò mọ̀. So kò wá fẹ́ gba inú gate bọ́ta, because tó bá gba inú gate bọ́ta, wọ́n máa pè something is fishy, no, nǹkan, something is not going on.
Ìyẹn ní gate.
Bẹ́ẹ̀ni, and then bí a nítorí ajá tó wà nbẹ, ajá wà nbẹ, a very big dog.
Àwọn assistant dog ni àwọn police dog àwọn.
Bẹ́ẹ̀ni, ajá wà nbẹ. Bí a ṣe mọ kí tó bá rájá, tí ajá bá Ẹ̀ ó máa gbó, tó bá yẹ ti gbọ́, máa mọ̀ pé nǹkan ti ń ṣẹlẹ̀ nìyẹn.
Ajá yẹn máa gbó. Máa ra ajá ìmọ̀ rí sàlámù.
So ó ṣàlọ sẹ́yìn ilé, ó lọ pa kíní, because electric fence yẹn ni, àwọn electric fence.
Ok, wọ́n fi electric fence síbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn wáyà
Bẹ́ẹ̀ni, wọ́n lọ switch off bí a kò má gbè mí, ọkọ̀ má make alarm bí a ti yẹn bá kọlù. Wá fún mi ladder, ladder wà ń bẹ̀, ladder yẹn máa pọ̀ bọ́tà kí tó kọ́kọ́ bẹ́ bọ́lẹ̀ síta. Mo tún wojú ẹ̀, mo tún wò ó pé, "Are you for real?" Ẹ Ẹ nígbà tí mo ti pọ́n lókè, tí mo tún kú Bẹ́ẹ̀ tó kú kí n bọ́lẹ̀, mo tún wojú ẹ̀ pé ṣé o dẹ̀ ṣúọ̀ nǹkan tó ń ṣe yìí?
Pọ́n ladder lókè. Ojú ẹ̀yìn wojú.
Mi ò sọ ọ́, mo tún wò, because mo rí di ojú ẹ̀, ó ti wà determined, ó ti pinnu pé kí n máa lọ, ẹni tí wọ́n máa ṣẹlẹ̀ ní kó ṣẹlẹ̀.
Àwọn fèsì.
So bákan mẹ́ta ni ìsìlá kó náà lọ pa wọ́n, ọkọ̀ pòun, ọkọ̀ náà sá lọ.
So Nǹkan mẹ́tẹ̀ẹ̀ta, because ó máa wà ní problem, kò lè.
mẹ́ta yẹn. Báwọn mọ̀ pé àwọn àwọn pọ̀ lórí ìlú.
Bẹ́ẹ̀ni. So nígbà tí mo bẹ́ bọ́lẹ̀, ó di inú igbó. Inú igbó yẹn, mo ṣáà sáré.
Fẹ́ǹsì ò ga jù láti dé wọlé àgbà o?
Ó ga ṣé wọn kí inú igbó, ewé máa ti like Bẹ́ẹ̀ ni.
Kọ́ba. So irú ẹ̀ bá ń sísìn kéèyàn tó délẹ̀.
So kí tó kọ́kọ́ rí lẹ̀lẹ̀, mo sẹ̀ já àwọn òkun kan, mo já àwọn òkun kan tí mo fi rí lẹ̀lẹ̀. Ṣáà sáré, mo sáré, mo sáré, mo sáré, mo sáré.
Ṣé pẹ̀lú bàtà yín náà ló fi?
Bàtà kẹ̀, kò sí bàtà, kò sẹ́yìn tí kò sí bàtà ni. So mo sáré for like 2 hours, eré 2 hours unstoppable. Ṣé wọ́n kí nìyẹn, àwọn nǹkan tó yẹ kí èèyàn máa ń ṣe èrè ṣe téèyàn bá kọ̀ wà normal.
Ní wọ́n ní ìyẹn yóò
Tó yẹ téèyàn bá rí fence gan, téèyàn bá dojú ikú gan, fence yìí wá fò.
Ìyẹn ní mọ̀ bó ṣe wọ́n fi wọn sí.
Eré mi tó bá ní pé kí n bá sá irú eré yẹn, tí bá kọ̀ wà as normal person, mi ò lè sá.
Wọ́n lọ kọ́ wá gbé 100 million
Mi ò lè sá irú eré yẹn. Ibi tí energy yẹn, tí energy ẹ̀kọ́ ti wá, mi ò sẹ̀ mọ́. Ṣáà sá eré
Láti jẹ́ ọdún 3 ẹ̀ẹ́dì sẹ́dá sáré.
Bẹ́ẹ̀. Mo sáré gan ni o, tó yẹ kí n gbọ́ mọ̀ pé ah, nǹkan mọ̀ pé mo gbìyànjú nígbà tí mo stop. Nígbà tí mo sá for 2 hours yẹn, nígbà tí mo wáyé pé mo ti sáré yẹn dáadáa, mo ti kúrò ní vicinity bẹ́ẹ̀ yóò bẹ́ẹ̀, mo ti kúrò, mo ti jìnnà síbẹ̀ dáadáa.
2 hours ló fi sáré
Mo wá tan fóònù mi. Ṣe fóònù máa load time tí mo fi ń load yẹn, mo ṣe sujud of prostration, sáyidá tó ṣùkọ̀ mo ṣe.
Àbí dúpẹ́
Mo fi dúpẹ́ fọlọ́run bá nígbà ìwọ Ọlọ́run bá máa ṣe òun. So nígbà tí ó dún, nígbà tí ó ṣe, nígbà tí fóònù yẹn, nígbà tí ó tàn, wọ́n sì kọ́kọ́ ṣiṣẹ́ lórí fóònù mi ìṣe mọ́. Ó kọ̀ strange kí fóònù máa pe fóònù mi. Ẹ gẹ́sì wọn kọ̀ bẹ́ẹ̀, kí fóònù mi máa ring, kò ń ṣe kí wọ́n pè o. Nígbà tí mo tan fóònù yẹn, ó ring ring báwo, kò yé mi, ó kọ̀kọ̀ strange sí mi. Ó tún ní kí phone locked by admin. Mo rí ní screen fóònù yẹn ní kí phone locked by admin. Kí ló ṣẹlẹ̀? Kò yé mi, mi ò rí irú kíní lórí fóònù mi rí.
So wọ́n ti
So wọ́n dẹ̀ ti tamper Google account mi wọ́n sọ, because nínú contact, nínú Google account mi, mo máa ń save àwọn contact mi sí. So àbúrò mi mọ password mi, ó ti láti fi gba àwọn nọ́mbà tí ó ní access sí. Wọ́n ti mo ti ń kọ́ ti débẹ̀, mo rí kò lè ṣe ẹnìkan ju Muhammad náà lọ. Muhammad ló kọ àbúrò mi. Nígbà tí mo ṣáà ṣí fóònù mi, mi sọ pé yá mi realize pé mo ti ní flat battery, because mi ojú mi lọ sí gbogbo mi yẹn. Mo sáré, mummy mo wá contact, mummy mo wá, mummy mo wá, because I know her emotion wà very fragile gan, you know obìnrin as they are normal. Mo pè wọ́n, switch off. Ah, switch off lásìkò yìí. Mo pa àbúrò mi tó wà pẹ̀lú wọn, mo pọ̀ ní kẹ́ ló Muhammad Sani o, kí ni mo wà ibi tí mo wà lílẹ̀.
Ẹ bá yẹn sọ̀rọ̀.
Bẹ́ẹ̀, mo sọ ní kó sọ fún mummy pé mo wà òkè. So lẹ́yìn ìgbà nígbà tí mo pe àwọn tán, so nígbà tí ó fẹ́ kọ́ ní ẹ̀tọ́ location yìí, ẹ̀tọ́ location yìí, ẹ̀tọ́ location yìí.
Àbúrò yìí sọ bẹ́ẹ̀.
Ó sọ bẹ́ẹ̀, but mi tí kọ̀kọ́ dá lóhùn. Mo sáré pé daddy straight ẹsẹ̀kẹsẹ̀ tí mo cut pẹ̀lú òun. Mo pe daddy, mo pè wọ́n bí ẹ̀ẹ̀mejì sẹ́mẹ̀ta, wọn gbé call. So nígbà tí mo fẹ́ swipe down kí n tọ́ location ni fóònù yẹn bá ó kú. Ṣá continue eré tí mo ń sá, mo continue, mo continue, mo continue. So kò pẹ́, mo dé main road ìyẹn, títì express, along the road yẹn. Pẹ̀lú bẹ́ẹ̀, mo ń lọ, mo ń lọ, but eré tí mo ń sá yẹn kò tó títí tẹ́lẹ̀ mọ́. Ṣáà ń lọ, I'm keep moving, but then stop àwọn mọ́tò tó ń pass by. Mo stop wọn, wọn ò dúró. Fẹ́ fẹ́ fẹ́, gbogbo ṣáà wọ́n ń lọ. You know situation Nigeria, kò sẹ́ni tó bá fẹ́ dúró irú ìdúró yẹn.
And it's midnight.
Bẹ́ẹ̀ ni, owó ni. And that time is like 3 3 ni mo tó dé ìgbà tí mo wo time. Ṣáà ń dá mọ́tò yẹn dúró, mi ò kà rárá, mo ka bí mọ́tò 15 tí mo dá dúró tí wọ́n Wọ́n ti bá Ẹ wọ́n wálé kọ̀ọ̀kan.
Tí kò dáhùn. Wọ́n tẹ̀lé àwọn ìyàwó ọkọ̀ wáyà.
Ṣẹ́gun òru.
Wọn ò ní fẹ́ dúró.
Wọ́n máa kò ṣe kí wọ́n tẹ̀léra wọn.
Tẹ́kọ̀ wa lọ lè tẹ̀lé sọ second sí mi wa.
So mo wá determine pé mo wá bọ́ sáyìn títí nígbà tí wọ́n continue báyìí, káwọn people yìí kọ́ máa sùn lọ.
Jáde àbáyé.
So mo wá bọ́ sáyìn títì, tíra yìí tíra ń bọ̀ ń gbà yìí, àwọn tíra tó máa ń kó bí àwọn iṣu nǹkan bẹ́ẹ̀ yìí.
Ok, àwọn tó rà ní wọn north sí south.
Mo wá kúnlẹ̀, mo kúnlẹ̀ sí àárín títì, mo wá rí bẹ̀bẹ̀ sí iwájú tẹ́lẹ̀ kó jọ, kó jọ, kó jọ, kó dúró. Ọ̀sùn wọn kò lè gbá mi, kò lè gbá mi. Tó bá sì máa gbá mi náà, bọ́s kò lè gbá mi bọ́s. Mo wò nìyẹn, ó ti súnmọ́ mi tán kó tó dúró. Ó ṣe bọ́ọ̀lì Haúsá lẹ́ni yẹn, ó sọ̀rọ̀, ó kọ́ blast mi, ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀ gidi, ìbínú sọ tó yẹ pé Yorùbá ni ó bá ń sọ màmá kẹ́ni yìí, ìbínú yẹn ó wà extreme gan. Ìkejì ẹ̀ ló wá ń ṣe nǹkan sọ ẹ̀ pé kó ṣe sùúrù, kó ṣe sùúrù ní ká sẹ̀gbọ́n nǹkan tí ó fẹ́ sọ náà. Kò àwọn Haúsá tó yẹ kí wọ́n kì í gbọ́ òyìnbó, ọ̀kì ń gbọ́.
Èdè wọn nìkan ló gbọ́.
Èdè wọn.
Ìyẹn ìjọba yẹn.
Kò sọ gbọ́ òyìnbó bẹ́yìn bẹ́ẹ̀.
Ìkejì ẹ̀kọ́.
Ìkejì yẹn gbọ́ òyìnbó dáadáa. So ó yẹ gbọ́.
Ọjọ́ kí ẹ̀ka mọ̀ náà ni.
Mo wá sọ fún ìyẹn.
Lọ́wọ́ sọ fún dábàá yẹn.
Nígbà tí mo yẹn sọ fún ìyẹn, máa rí lójú ẹni pé ẹni yẹn ó Wálé, ó ń show beauty. Bẹ́ẹ̀ ni, nígbà tí mo sọ bí mo ṣe sọ, ó kọ̀ bí mo ti sọ délé, ó kọ̀ fawọ́ mi, ó fà wọnú tírélà, ó start mọ́tò wá, à ń lọ. So mo charge fóònù mi.
Ògì inú mọ́tò wọn, ok, wọ́n ní ká ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni. So mi tẹ̀tí kò tẹ̀tí kọ̀kọ́ sọ sí mi pé kí n tẹ̀ lọ sí àwọn social media yẹn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn, because mi ò tí, I'm not myself, mi ò tí get ara mi ní pé how come is it ṣé mi nìkan tán ní pé ọlọ́ba save nínú ewu tó báyìí, ewu tó tóbi tó báyìí. Bí mi ẹ̀ ṣáà ṣe mọ́ pé kò dẹ̀ ní wà polite kí èèyàn bá àgbàlagbà sọ̀rọ̀ kó dẹ̀ máa tẹ fóònù. So mi sì tẹ fóònù gbogbo ìgbà yẹn.
Ok, wọ́n àgbàlagbà ní.
Wọ́n béèrè, Àgbàlagbà ni wọ́n, bẹ́ẹ̀ ni. So wọ́n béèrè ní pé báwo ṣe ṣẹlẹ̀ wá ní láti jọ ọlọ́pàá lọ sí kíní kan from Lagos State to here, ṣàlàyé fún wọn. So ó ṣáà nǹkan tá a sọ tá a fi dé Ìbàdàn nígbà, ah wà kọ́ náà máa ṣọ́ wa o, Nàìjíríà bí kíní situation Nàìjíríà. Ó wá dé Ìbàdàn, ibi tí ó wá ní pé ibi tí òun lọ lélẹ̀.
Ìbàdàn wọn ló ń lọ.
Bẹ́ẹ̀ ni, Ìbàdàn wọn ló ń lọ. Ó wà wá bọ́lẹ̀, àwa ń dá àwọn mọ́tò tó ń lọ sẹ́kọ̀ọ́, àwa dá wọn dúró.
Bí táìmù rẹ̀ dé Ìbàdàn?
Bíi tí bá ṣe mistake, bíi 5 sí.
Ìlú tí mọ̀ náà.
Ilé ò sí mọ̀.
Ọ̀nà yẹn wà mọ́ tó lórí dẹ̀ tó fún yẹn wọ́n fún bẹ́ẹ̀ fásitì.
Ọ̀nà Bẹ́ẹ̀ ni. Bí mọ́tò mẹ́ta la dá dúró tí wọ́n tẹ̀ kọ́kọ́ dúró, tí wọ́n ń lọ, tí wọ́n ń lọ. Adákọ̀dẹ́lẹ̀ kẹrin, ó ní pé 5,000 ló fẹ́ gbà.
Ṣé káà ni àbí
Ó ṣe káà, bọ́ọ̀sì ni. Láti padà sẹ́kọ̀ọ́ ìyẹn ní kó máa lọ, kó máa ní ká máa rí mi. Kò pẹ́ ní méde ní pé ó ṣáà ní pé ẹ bọ́ọ̀sì ní pé Èkó ní 25, wọ́n á dẹ̀ fún ní owó mọ́tò.
Bọ́ọ̀sì náà lè Mọ́lá yẹn náà ló sanwó mọ́tò yìí?
Ó ló sanwó mọ́tò.
Ó sọ fún àwọn onímọ́tò yẹn kó gbé yín dẹ́kun.
Bẹ́ẹ̀ ni, ló gbé mi dẹ́kun.
Bọ́sọ̀ bọ̀rọ̀ ọ̀gá yẹn.
Bẹ́gà.
Bẹ́gà.
So inú mọ́tò yẹn.
Bẹ́gà ni láti bọ́sọ̀ bọ̀ mọ́tò yẹn.
Ní bẹ́ẹ̀ bẹ́gà ló lọ. So ní mọ́tò yẹn, oríṣiríṣi call, because èmi náà ti post ẹ̀ sí kíní nígbà tí mo wo social media, mo ní kí missing, missing, Isa Abdul missing, ó ti wà viral lórí social media. Mo ní ah, mo wá nǹkan náà, fọ́tò kan tí wà lórí fún mi, mo wá fi sí status WhatsApp mi, mo wá kọ́ ní kí I been safe coming back from Ondo, kíní kan ní pé details later, but mo kọ sí as caption nígbà tí mo fi picture yẹn sí, mo wá kọ as caption sí.
Bẹ́lá post ẹ̀ sí.
Bẹ́ẹ̀.
Bẹ́lá post ẹ̀ sí.
WhatsApp.
WhatsApp.
Mi ti post ẹ̀ sí Facebook ń gbà yẹn, WhatsApp nìkan mo post ẹ̀ sí. So bí àwọn èèyàn ṣe ń rí bó ṣe ń fi status mi, wọ́n ti ń pè, wọ́n ti ń pè, wọ́n ti ń pè, wọ́n ti ń pè, call yẹn ti pọ̀ jù, to be sincere. So àwọn èèyàn ṣáà ń wò mí ní mọ́tò, àwọn tí a jọ jẹ́ passenger, kí ló ń ṣe, kí ló ṣẹlẹ̀ tó fi ń pè ní pé alhamdulilah, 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 alhamdulilah. Àwọn èèyàn ṣáà ń kí wọ́n, kí wọ́n, kí wọ́n, kí wọ́n.
Àwọn ni?
Àwọn èèyàn tí wọ́n ti gbọ́.
Tó ń pè yẹn.
So nígbà tí ṣe rí, nígbà tí a fi wà ní, tí mo fi pe àbúrò mi kó sọ fún mọ́mì yẹn, òun náà ti pe àwọn èèyàn káàkiri, ó ti sọ fún daddy tó wà ní Lagos State ní báyìí. So wọn láì ti wà ní Maryland, wọ́n fẹ́ máa bọ̀ wá sí Àkúrẹ́. Àtọ́ ti gbọ́n gbà Àkúrẹ́ ni mo wà, wọ́n fẹ́ máa bọ̀, wọ́n tẹ̀ sí mọ̀ location, wọ́n fẹ́ máa bọ̀, ti wà ní Maryland ní that 3 o'clock yẹn, ní time yẹn wọ́n sọ alákòó. So àtàkùn yẹn láti 3 o'clock yẹn lọ́ti wà ń bẹ̀ ṣáà ni pé kí n ṣáà máa update àwọn ibi tí bá dé. So ìgbà tí mo wá dé Bẹ́gà, wọ́n wá bá mi ní Bẹ́gà, wọ́n wá.
Sàwọn ọlọ́wọ́ pìkì láti Bẹ́gà wá dé.
Bẹ́ẹ̀ náà, ọlọ́pàá.
Allahu Akbar. Ó dé sí stress kankan bẹ̀. Bí jáde láti gbogbo ìbáyìí. Ẹ bọ́ sí títì mọ́tò, Ọlọ́run ní kí àwọn tírélà yẹn kọ́ gbé ṣé àwọn tírélà yẹn lọ fún yín lóúnjẹ ni?
Wọ́n fún mi ní Fanta àti bread tí wọ́n jẹ kù, ibi dashboard yẹn ló wà, wọ́n mi kì í tì í kí n jẹ́.
Ẹ tún fi ẹ̀rọ revive gbogbo wàhálà yẹn ṣe gbogbo yẹn. So wọ́n lè ti gbé yín ní Ìbàdàn, wọ́n ti fi sún mọ́tò, wọ́n ti sọ mọ́tò. Wọ́n gbọ́ lè bágà, àwọn dáàdi tó wá pìkì bágà. Allahu Akbar.
Kò sẹ́yìn tì àwọn èèyàn tí nígbà tí, because ṣe wọn pé ibi bus stop Bẹ́gà yẹn.
Ní tẹ́mọ̀ lọ dé bágà yẹn.
Ilẹ̀ ti mọ́ bíi 7, tí wàá ṣe mistake, 7 sí 8 yẹn ṣá.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.